Florida ní Ṣèyí Mákindé ń gbé tẹ́lẹ̀, ó dẹ̀ ní nọ́mbà ẹ̀wọ̀n. Wọ́n ní òun àtolúwo iṣẹ́ kan náà jọ ń ṣe l'abroad.
Mo ti gbà wọn alágbára ayé àti gbogbo àwọn arúgbó ọmọ Yorùbá pátápátá tó jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá, kó máa jí láàárọ̀, kó máa fi wú orí wọn, kó máa fi ṣépè fún Ṣèyí Mákindé.
Tí ẹ bá fún mi lésì, mo máa fẹ́ kẹ́yìn èèyàn bẹ́ẹ̀ bá mi ṣe fídíò yìí o. Tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá fún mi lésì ọ̀rọ̀ tí ń fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, ah, gómìnà yìí, ọmọ àlè ilẹ̀ Yorùbá ní òun ṣe Yorùbá o.
Ohun tẹ́ ń sọ fún wa ní ti pé Ṣèyí Mákindé ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà rí.
Bẹ́ẹ̀ ni, ní Florida.
Ní Florida. Àwọn tó wà l'Amẹ́ríkà ló sọ. Ẹ jọ̀ọ́, ẹni bá ní fídíò Ṣèyí Mákindé pẹ̀lú nọ́mbà ẹ̀wọ̀n ẹ̀ l'Amẹ́ríkà, ẹ jù sí mi. Wọ́n ní Mr Wọ́kẹ́wọ́kẹ́ ní pé ìgbà tó parí ẹ̀wọ̀n ẹ̀tọ́ ló wálé. Mo sọ fún yín, mo ní níjọ́ tẹ̀ tí yan gómìnà, àṣìyàn ní Ṣèyí Mákindé jẹ́. Òun kọ́ lẹ̀ ń bájà, Olódùmarè lẹ̀ ń bájà, ìṣẹ̀dá àwọn ọmọ tó wà nínú igbó lẹ̀ ń bájà.
Kọ́kọ́ lẹ́yìn ń wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wá, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. Àwa ń bẹ̀ yín ní bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ ká náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o, ẹ̀yìn ìtàkùn pélébé kan ti ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tòró ní ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹjá ṣe ẹ̀já pé kálé kí gbogbo ọmọ Yorùbá mọ̀ tá a wá lọ̀tá Yorùbá, tá lọ̀rẹ́ Yorùbá. Ṣèyí Mákindé ti fi hàn wípé ìgbésẹ̀ tí àwọn Yorùbá ń gbé yìí láti bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí kò tó òun lọ́rùn. Ó sì ti fi kíní ọ̀hún hàn. Ẹjá pín káàkiri orí group gbogbo, ẹjá pín káàkiri orí social media, káwọn èèyàn mọ ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ibi tó dé dúró, àwọn ọmọ tí wọ́n sì jí gbé ibi tí kìíní ọ̀hún dé dúró báyìí, sáàrí wọn ni tàbá àní rí wọn. Kí ni Ṣèyí Mákindé sọ ń pa ẹ̀? Ẹ̀já ṣìyà ẹ̀, ẹ tẹ subscribe button síbẹ̀, ẹ ta àgò tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tóró ni ó máa rán yín létí o. Ẹ̀já ṣìyà ẹ̀, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ má mà wo Ṣèyí dé ràn kó ba ìlú Ọ̀yọ́ jẹ́, Ọ̀yọ́ tànà, Ọ̀yọ́ State. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bó ti pè yín láàárọ̀, ẹ má bínú, òjò ló rọ̀. Tẹ́ bá jà ń gbọ́ mi, ẹ jẹ́ kí n máa gbọ́ nínú comment section, ẹ máa kọ yes, yes, yes. A ní kẹ́ ẹ bá wa withdraw security Ṣèyí Mákindé, torí Ṣèyí Mákindé ló kó àwọn ọmọ wa wọgbó. Ṣèyí Mákindé àtàwọn Fúlàní ṣiṣẹ́ papọ̀, ló fi wà lẹ́yìn Fúlàní, ló fi ní pé Sunday Ìgbòho ò gbẹ́dọ̀ wọnú igbó tẹ̀lé wọn lọ. Ará ilé, èrò ọ̀nà, ẹ bá wa pé Ṣèyí Mákindé kó tú àwọn ọmọ wa lẹ̀ o. Ṣèyí Mákindé ni mo ní bọ́dà mi kan pè mí láàárọ̀ pé ilé iṣẹ́ bíi méje nìkan ni Ṣèyí Mákindé ní ní Port Harcourt. Àṣírí kan tó wá tú sí mi lọ́wọ́, òjò tó rọ̀ yìí ni ẹ̀ bá gbọ́. Wọ́n ní Florida ní Ṣèyí Mákindé ń gbé tẹ́lẹ̀, ó dẹ̀ ní nọ́mbà ẹ̀wọ̀n. Wọ́n ní òun àtolúwo iṣẹ́ kan náà jọ ń ṣe l'abroad, wọ́n náà jọ ń wọ́kẹ́ ni. Ẹni bá ti bínú sí Sunday Ìgbòho bá ṣírí ohun tó ṣe ní kọ̀kọ̀, bí ọ̀sẹ̀ máa tú síta nìyẹn. Wọ́n ní Mr wọ́kẹ́wọ́kẹ́ ni pé ìgbà tó parí ẹ̀wọ̀n ẹ̀tọ́ ló wálé. Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ, àwọn tó wà l'Amẹ́ríkà ló sọ. Ẹ jọ̀ọ́, ẹni bá ní fídíò Ṣèyí Mákindé pẹ̀lú nọ́mbà ẹ̀wọ̀n ẹ̀ l'Amẹ́ríkà, ẹ jù sí mi. Alábàjọ tó fi ń hùwà bí ẹlẹ́wọ̀n bí ẹlẹ́wọ̀n. Alábàjọ àṣé òun wọ́kẹ́ ní òfin jẹ́ kó láàánú abiyamọ. Gbogbo igbe tí abiyamọ ń ké ní òfin jẹ́ kó ní mínì létí Ṣèyí Mákindé. Ọ̀dájú èèyàn ní máa ń wọ́kẹ́. Ó torí Sunday Ìgbòho, ó declare curfew because they don't want freedom for our children. Àwọn ọmọ ọdún 2, wọ́n ti ń lò bí oṣù 2 nínú igbó. Ẹ̀yin àgbààgbà Yorùbá, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ kí tàwọn ọmọdé yóò dàbí ti Chibok girl. Ṣèyí Mákindé fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ yẹn ṣe ìrúbọ ní, ẹ má gbà fún. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ dìde. Ṣèyí Mákindé want to use Ọ̀yọ́ life play politics. Olófin tako bàbá Tinubu ni mo fi wá fi àkókò yìí pé gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ já dìde sọ̀rọ̀ Ṣèyí Mákindé.
Àwọn ọjọ́ ọ̀la wa tó wà nínú igbó. Èèyàn kan tẹ̀ pè mí, àwọn lára àwọn ọmọ àlè Yorùbá, lára àwọn àtọ̀húnrìnwá Yorùbá, pé ṣèbí Èkìtì lèmi, kí ló kàn mí pẹ̀lú Ògbómọ̀ṣọ́ issue? Ní Yorùbá, àwọn ọmọ odù tó dá ìwà tó jẹ́ pé gbogbo alájọ jáde ní Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ love expand, ẹ lè pè ní ìlú tó ń fẹ̀, orísun tó ń fẹ̀, tó tún mú ìfẹ́ dání. Ògbómọ̀ṣọ́, èèyàn mi ni wọ́n, ẹ̀jẹ̀ mi ni wọ́n. Kẹ́ lè mọ̀ pé ẹni tí bíbà yìí ó ti kó sí wọn lórí, ó ti bà ayé wọn jẹ́. Ẹ̀yin abiyamọ ayé, ẹ má mọ̀ wo Ṣèyí ní Ṣèyí Mákindé nìna. Àwọn ọmọ tó wà nínú igbó, ṣẹ́ ọwọ́ Ṣèyí Mákindé mà ní. Ṣèyí Mákindé ní o màgbà kọ́mọ Yorùbá wọnú igbó pẹ̀lú àwọn ará bíbà yìí. Ìgbà tí àwọn ará bíbà yìí ń pa ọmọ Yorùbá tó ń jí wọn gbé, Ṣèyí Mákindé ò mà rántí constitution. Ṣùgbọ́n nígbà tó dé àkókò tó yẹ kí Yorùbá ó dìde, Ṣèyí Mákindé gbé constitution síta. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má mà jẹ́ kí Ṣèyí Mákindé ó bà Ọ̀yọ́ jẹ́. Ṣèyí Mákindé mà ti sọ̀rọ̀ ẹ̀ di kananjẹ́gbọ̀n ní Ọ̀yọ́ torí Sunday Ìgbòho, torí ó ń gbèjà ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Máa kẹ́ pè mí láti Port Harcourt, mo fowó orúkọ bò láṣìírí. Ẹ̀yin ará Ìbàdàn, company mélòó ní Ṣèyí Mákindé ní ní Ìbàdàn? Wọ́n ní ó ní company méje ní Port Harcourt. Mo sọ fún yín, mo ní níjọ́ tàbí yan gómìnà, àṣìyàn ní Ṣèyí Mákindé jẹ́. Sunday Ìgbòho, Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ̀, ẹ má bàjá. Ọmọ Adéyẹmọ, Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ̀, ẹ má bàjá, torí ọba mi òkè tó rán níṣẹ́ ò padà lẹ́yìn ẹ̀, ẹ má bàjá. Ẹni bá ń bínú sọ́mọ Adéyẹmọ, ó ń bínú sí Olódùmarè ní, má bàjá. Bẹ́ẹ̀ bá porí ọmọ Adéyẹmọ níbi, Ọlọ́run lẹ̀ ń perí, ẹ má bàjá. Kò ṣeé bínú sí bàjá, torí dìmọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń jáde síta tẹ̀ ń bàjá, làṣírí yín ọmọ tú, ẹ má bàjá. Kò ṣeé bínú sí. Sunday, bí bàbá wa Onírìṣà ṣe máa ń pè yẹn, Sunday kò ṣeé bínú sí, kò ṣeé yájú sí. Kì í ṣe tó oògùn, kì í ṣe tagbára, ṣùgbọ́n nítorí Ọlọ́run ọba mi ń bẹ lẹ́yìn ẹ̀ ni. Kò sẹ́ni tó bọ́lúwa ṣòwò tó pàdánù rí. Ó lé ẹni tó bá mi kójọ lè mímọ̀, èmi ò mẹ́ni tó bá mi túká. Ẹ má bàjá. Májàsọ́lá ò ṣeé bínú sí, ẹ má bàjá. Mo lọ́mọ Adéyẹmọ ò ṣeé bínú sí, torí kò rí tiyín rò, ẹ má bàjá. Ó dìde pé òun fẹ́ràn ìran Yorùbá lọ́wọ́. Ẹni rárá kò sáyè, òun kọ́ lẹ̀ ń bájà, Olódùmarè lẹ̀ ń bájà, ìṣẹ̀dá àwọn ọmọ tó wà nínú igbó lẹ̀ ń bájà. Olófin takò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló fi ń takò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ wà lajú yín lẹ̀? Ṣèyí Mákindé adé bà Ọ̀yọ́ jẹ́, ẹ withdraw security ẹ̀. Ó fẹ́ fọ̀rọ̀ àwọn ọmọ yẹn gbowó ni. O òjò tó rọ̀ yìí ò ní jẹ́ kẹ́ voice message bàbá yìí. Oh my God, oh my good God. Hello bàbá mi, hello sir.
Hello.
Ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3 o.
Ọjọ́ kan pẹ̀lú.
Ah, àwọn ọmọ Yorùbá fẹ́ gbóhùn yín bàbá mi lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé ni o. Ó ní kò ní, ó lóun ò ní fún Sunday Ìgbòho lórí ọ̀fẹ́ láti wọnú igbó lọ kó àwọn ọmọ yẹn wá.
Ṣọ̀pọ̀nná ló máa fọ́ díẹ̀ àtọwọ́ àti gómìnà ara ẹ̀.
Ṣé ẹ rí, mo ti ń wá fídíò yẹn. Ṣé bí Ṣèyí Mákindé kẹ́ pè ní gómìnà, ṣé bí Nàìjíríà ní gbogbo ìwọ̀n yẹn sì lè ṣẹlẹ̀? Ṣé bí ike ló wọ́ ní Florida?
Ike ló wọ́ ní Florida. Ṣé ń gbọ́ bàbá? Ẹ̀jẹ̀ má bá mi kọ yes. Tẹ́ bá ń gbọ́ bàbá mi, ẹ má bá mi kọ yes.
Mo ti ń bẹ àwọn èèyàn tó bá ní kíní fídíò yẹn lọ́wọ́, bíi fídíò yẹn, ẹni tó bá ti ní lọ́wọ́, tí wọ́n lísì, tí wọ́n kọ gbogbo nọ́mbà bó ṣe ṣẹ̀wọ̀n, gbogbo nǹkan tó ṣe, ó ti wà, ó wà, ó wà. Mo ti ń wá lórí àkáì mi. Mo rò pé fóònù mi tí wọ́n jí, ó dàbí pé inú ẹ̀ ló wà, tó pé mi ò parẹ́. Èèyàn burúkú ni tó ń ka òfin, ó rò pé ọ̀dẹ̀ làwọn ọmọ Yorùbá ni.
Bàbá o.
Tó sọ.
Bàbá.
Gbogbo press, yes.
Ohun tẹ́ ń sọ fún wa nísìsiyìí pé Ṣèyí Mákindé ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà rí?
Bẹ́ẹ̀ ni, ní Florida.
Ní Florida.
Bẹ́ẹ̀ ni.
Ìlú wo lẹ́yìn wà sà? Ṣé Amẹ́ríkà lẹ wà ní àbí Nàìjíríà?
Mo ti Amẹ́ríkà mo wà náà.
Amẹ́ríkà, òkè kó lè mọ̀ pé kì í mú parọ́ ni sà, pé kì í ṣe pé bí ọmọ gbé yẹn kan wá láti kìíní.
Ọdún yes. So ìgbà tí mò ń sọ ìkíní, mo ti ń wọ. Mo bẹ ọmọ yóò kó bá mi gbé kìíní yẹn jáde. Ṣé Ṣèyí Mákindé rò pé ọ̀dẹ̀ làwọn ọmọ Yorùbá ni? Ok.
Ah, network.
Tó kó ti tẹ́ wọ́n lọ tẹ̀lé ayé àti ọ̀run. Ok. Number one, ìgbà tí wọ́n pa Bóròdé, bó ni Ṣèyí Mákindé wà?
Oh.
Ìgbà tí wọ́n
Ìgbà yẹn náà, ó ní kí Sunday Igboho má wọnú, má lọ bá wọn ní gàngán.
Máa gbọ́, ìgbà tí wọ́n pa Àlàájá, bó ni ibo ló wà? Ìgbà tó ọ̀rọ̀ gọ̀ngàn ṣẹlẹ̀, tó sọ pé kí wọ́n má bínú, tó lọ síbẹ̀, ló ṣe lẹ́yìn ìgbà yẹn? Kò sí. So ó tún dìde sí i, ó ti pẹ́ tó ti ń ṣe bọ̀, àṣírí ẹ̀ ń bọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí mò ń gbà yẹn. Ìgbà yẹn ni wọ́n fi bínú pé kíní ọ̀rọ̀ ẹ̀ sọ́yẹ̀ orúkọ ẹ̀ tí wọ́n fi wé tẹ́bá gùgù ẹ̀, mo lọ ṣẹ̀wọ̀n sẹ́ẹ̀, mi ò fi ṣeré. Ok, èèyàn burúkú ni ọ̀gbẹ́ni. Ok, so gbogbo gbà yẹn kò rófin, iye òfin Nàìjíríà kò múlẹ̀, constitution náà, section 14 yẹn ò múlẹ̀ gbà yẹn. So wọ́n tún kó àwọn ọmọléèwé pẹ̀lú 46 people. Ó ṣẹ̀ wá jáde sí, ó ṣẹ̀ wá mọ̀ pé kinní kan, àwọn ọmọ wọ̀nyẹn wà ń bẹ̀ o, ọmọ èèyàn kan ló bí wọn ni. Mo ti gbà àwọn alágbára ayé àti gbogbo àwọn arúgbó ọmọ Yorùbá pátápátá tó jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá, kó máa jí láàárọ̀, kó máa fi wú orí wọn, kó máa fi ṣépè fún Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ìran ẹ̀kẹwàá.
Kábíyèsí.
Because kí ni àwọn obìnrin ayé kí wọ́n wà ní ìhòòhò láàárọ̀, kó máa fi pè ránṣẹ́ sí i. Yes, ó ti sá wẹ̀, kì í ṣe ọlọ́pàá ẹ̀rí gbogbo nǹkan tó ń ṣe ní ẹ rò pé gbogbo wa la rí náà. Nǹkan tó ń ṣe fún Oníbàdàn, oní Aláàfin ọ̀fẹ́ Ọ̀yọ́, gbogbo role tó play ní tó gbogbo nǹkan tó ń ṣe, mi ò sọ pé nǹkan tí àwọn ṣọ́ọ̀kì ṣe o, mi ò kíyà o, bẹ̀sì kí lòun wọlé gbogbo ẹ̀ la rí náà. Gbogbo àwọn tó ṣe lóore, òun kọ́ ló fi ibi iṣu wọn yẹn ni. Èèyàn lọ́wọ́ pè yẹn, ó fẹ́ jẹ olórí ilé bàbá ẹ̀, ìdí lásán oyè tó lè jẹ òun ló jẹ yẹn, ó dẹ̀ máa ṣí wèrè kú ni.
Àmì àṣẹ wá.
Nígbà tó dáwọ́ lé lórí ọ̀rọ̀ Yorùbá, ó máa ṣí wèrè kú ni sẹ́. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé ni.
Àṣẹ.
Ok, ó máa ṣí wèrè kú níbi tó dáwọ́ lé yẹn. Sọ́rí lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá tó dáwọ́ lé yẹn, kì í ṣe Sunday ló ṣe. Kì í ṣe Sunday. Sunday kan ló jẹ́ gbogbo nǹkan tó kàn ó rò pé ọ̀dẹ̀ ni wá ni. Ṣẹ́gun tí Sunday ṣe láti pè wá ń jà, inú bí ẹ sáwọn ọmọ Yorùbá dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni ẹ, ó lọ jọ gómìnà lórí ọmọ Yorùbá, kò ní dá fún àtúnwá àtẹ̀bí ẹ̀ láyé.
Àṣẹ wá, àṣẹgùn.
Rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló gbẹ̀yìn òṣùpá, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló máa gbẹ̀yìn ayé.
Àmì ooo, àmì, àmì.
Irú.
Iṣẹ́ irú yẹn ló yẹ kó máa jáde lẹ́nu ẹ̀. Ẹ̀jẹ̀ kọ́ ló bí àwọn ọmọ wọ̀nyẹn ni ọmọ ọdún 2. Wọ́n wà nù gbọ́. Olóhùn ka òfin kan. Ṣé Fúlàní wá jẹ́ Nàìjíríà citizen ni wọ́n?
Ṣé wọ́n tẹ̀ ká, ṣé wọ́n tẹ̀lé constitution nígbà tí wọ́n ń jí wa gbé, tó ń jí àwọn èèyàn wa gbé?
Ẹbí ẹ̀kọ́ tí mo bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ olórí burúkú tó pera ẹ̀ ní gómìnà tó ń sọ pé òun ṣe press. Àkúrò ń bẹ̀ lọ́jọ́ kan, ṣé bí gbogbo ẹ̀ padà oṣù 9 kò pé oṣù 9 mọ́ tí wàá fi kúrò ń bẹ̀. Ọmọ àdó ṣe wà olóhùn ká òfin, olóhùn ṣe press conference, kò ní dá fún ẹ àti wà àtàwọn ọmọ ẹ, ó dẹ̀ bímọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àwọn tó rò ní pé òun ti lówó òun o, bóun ò bá jèrè àwọn ọmọ òun kò kọ́ òun.
Ìwọ nìyẹn. Àwọn tó ní síwájú ẹ̀bọ ni wọ́n wà.
Kábíyèsí.
Àwọn tó ní síwájú ẹ̀bọ ni wọ́n wà.
Àṣẹ ó wọ́ọ̀kì lamẹ́ríkà ni.
Ṣé wọ́n kúrò wọn mọ́? Kò lè wọ Amẹ́ríkà, kò lè wọ Amẹ́ríkà. Gbà bí mo ṣe sọ fún ẹ.
Mo rí náà pé kò wá sí Amẹ́ríkà látìgbà tó ti di governor.
Kò lè wọ bí yálíyà ẹ̀dá bẹ́ẹ̀. Mo lọ ṣẹ̀wọ̀n ní Florida. Ní ọdún pamọ́. Ó dùn mí, mo ti wá fídíò yẹn, mo ti wá, ó wà nínú àkáì mi níbì kan.
Ẹ máa rí bàbá mi.
Ọdún kan nọ́mbà jẹ́ nọ́mbà ẹ̀, jẹ́ nọ́mbà ẹ̀, wọ́n kọ sí. Mo ní ẹnikẹ́ni tó bá ní kó jọ kó bá mi gbé jáde káyé gbogbo ayé rí.
Ẹ jọ̀ọ́, ẹni bá ní nọ́mbà àti aṣọ àti fídíò tí Ṣèyí Mákindé fi ṣẹ̀wọ̀n ní Florida, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé síta o. Wọ́n lóun àtolúwo jọ ń wọ́ọ̀kì lamẹ́ríkà ni. Olúwo ń wọ́ọ̀kì ní Canada, òun wọ́ọ̀kì lamẹ́ríkà. Alábàjọ ìwà wọn ò yàtọ̀ síra wọn. Náà fi ń takò ọmọ Yorùbá, náà ń takò orísun wọn. Lẹ̀mí ọmọ Yorùbá ò jẹ́ kankan lójú wọn.
What a nonsense!
Inú ti bí bàbá mi tán.
Tó bá ti dọ̀rọ̀ Yorùbá, ìgbà ilẹ̀ mọ̀ náà.
Ẹ̀ náà máa kó tí lọ.
Ìgbà tó bá dọ̀rọ̀ ọmọ Fúlàní tó ń pààyàn kiri, Sunday sọ fún gbogbo èèyàn pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe business, genuine genuine business, ẹ wá sí ìgboro, ẹ ṣe business. Ẹ má máa gbẹ̀yàn pa. Kí ló rọ̀ mí bẹ́ẹ̀? Ọmọ àlè kan yẹ wá sọ pé òun jẹ́ gómìnà tó pọ̀ wà ní power, ìpower yẹn bẹ́ẹ̀ ni kò kú sí.
Àmín.
Kó tó bá ti kú síbẹ̀ yẹn, òun ló lè yọ ẹ́. Bẹ́ẹ̀ ṣùgbọ́n kúrò ń bẹ̀. Ṣebí ilẹ̀ Yorùbá ló ń bọ̀. Ẹni tún gbàgbé, ẹni tó kókò gbàgbé gbogbo ìṣekúṣe tó ń ṣe, orúkọ máa lọ forever.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ filẹ̀, èpè la máa fi sìn. Gbogbo ẹni tó bá tako iṣẹ́ rere ọmọ Yorùbá níbikíbi tẹ́ bá wà, ẹ òun ò ní níláárí láyé wọn.
Àṣẹ wàá, àṣẹ, àṣẹgùn, àṣẹgùn.
Ọlọ́run ọba tó dá ọjọ́ ìní tí ọjọ́ fi yọ, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó sọ pé bo ní ọmọ Yorùbá máa gbé tí wọ́n gbà, tí wọ́n ń dáàbò ọmọ Yorùbá láti tẹ̀síwájú, ilé ìbùkún ayé yìí ó máa kẹ̀yìn sí wọn.
Àmì, àṣẹ wàá.
Ṣèyí Mákindé ó ti jáwé agbọ́n, ó dẹ̀ máa rí agbọ́n yẹn. Ọmọ àlè ni. Sọlọ́ọ̀ lọ́jọ́ ọmọ àlè olóhùn kwálẹ̀tì, ọmọ ẹran, olórí burúkú, ọmọ ẹ̀yírí. Yes, ẹ jẹ́ kó máa ṣe lọ. Oṣù 10 ló kù fún. Owó oṣù wo ló ní? Olóko máa lówó ni. For the first time ní gbogbo history Nàìjíríà, láṣẹ ní Yorùbá yọkọ̀ tó jẹ president rí.
Ó dẹ̀ ń takò.
Tó bá tẹ fẹ́ jẹ ṣé bó lè campaign, èwo ló ń fọmọ lọ́mọ tó fi play politics tó wá ń sọ̀sọ̀kúsọ? So inú ẹ̀ dùn wọ́n ṣe pọmọ Yorùbá.
Inú ẹ̀ dùn sí o.
Olóhùn ṣe press conference, ìwọ ló fẹ́ ó kà á, ó rò pé òun jẹ̀yàn ẹni tó yẹ kó sọ̀kò pa ń bẹ̀. Ẹranko. Á dáa fún gbogbo yín.
Àmín bàbá mi, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣeun sà. Ẹ̀rí lẹ ti gbọ́ yẹ o. Gbogbo ẹ̀yin ọmọ odù tó dá ìwà làwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ètò ọ̀pọ̀ ọmọ ọdún 2 àtàwọn tíṣà náà fi wà nínú igbó láti bí oṣù going to 2 months now. Ẹni tó dẹ̀ lè wọgbó tí Ọlọ́run fi ẹ̀rù sí lára tó lè ṣẹ̀rù bá àwọn Fúlàní, Ṣèyí Mákindé ní kọ́lọ́kọ́ petition mọ́.
Ó wá jáde síta, wá ó wá ó wá ó wá ó wá ó wá ń sọ̀rọ̀ the Nigeria constitution. Òfò ló máa ṣe Ṣèyí Mákindé. Ẹ̀yin abiyamọ, ẹ dìde. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ tẹ́ ẹ máa ń rógbà aṣọ tó máa ń balẹ̀, ṣé ẹ máa wo Ṣèyí Mákindé nìyẹn ni because of èèyàn kan? Àmọ̀tẹ́kùn gan tó ló ń fẹ́ lò, àwọn Àmọ̀tẹ́kùn ti jáde síta, wọ́n ní over 300 làwọn ti pàdánù nínú igbó Ọ̀yọ́ yẹ. Ìyẹn ní pé Ṣèyí Mákindé òun ló ń polè wá jà, òun ló ń polóko wá mu. Èrè ìdí tí òfin fẹ́ kí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kó wọnú igbó yẹn lọ nìyẹn, torí ó mọ̀ pé àṣeyọrí máa jáde síta, ó mọ̀ pé ìran Yorùbá máa rẹ́rìn-ín tí Sunday Ìgbòho bá wọnú igbó yẹn lọ. Ṣèyí Mákindé block ẹ torí ọ̀rẹ́ ẹ̀ Gani Adams, torí OPC, ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ̀yin abiyamọ ayé, ṣe ẹ máa wòran ni? Wọ́n ní ká tó fẹ́ nìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ ní rere. Èrò tí Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́wọ̀n la fi ń jẹ gómìnà. Tó bá wá dórí oyè tán, á wá máa hùwà bí ẹlẹ́wọ̀n fún wa. Tó bá wá dórí oyè tán, ẹ̀mí àwa ọmọ Yorùbá ò ní jọ wọ́n lójú. Àṣé Ṣèyí Mákindé ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Alábàjọ tó fi ń gbógun ti Sunday Ìgbòho, kò mọ̀ pé ara òun lòún gbógun tì, pé kì í ṣe Ìgbòho. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ kú ìrọ́jú o, ẹ kú ìrọ́jú. Ẹ ti ṣi gómìnà yàn. Ìwòlíì yẹn sọ, wòlíì yẹn sọ, ó ní ìgbẹ̀yìn ìjọba ẹ̀ ò ní í dáa, ó lákòrò bí ìjogbo ni. Ìyẹn ni pé ìgbẹ̀yìn ayé Ṣèyí Mákindé kò ní í dáa, á korò bí ìjogbo ni. Abẹ́ ẹ̀ ti láyé lóde. Ẹni yẹn pè mí láàárọ̀, ó ní ẹ̀mí àwọn ọmọ Ọ̀yọ́ ò lè jẹ Ṣèyí Mákindé lójú. Ó ní seven solid company ló ní ní Port Harcourt. Ó ní kíní tó fi ṣe kọ̀ǹpútà yìí, tó fi ṣe bátìrì yìí, ó ló ń wà ní Ọ̀yọ́, tó jẹ́ pé táwọn yẹn bá ti kó lọ, tó bá ti ṣe tán, kọ̀ǹpútà náà wọ́n fi ń kó wá fún, tó máa ń kó wá sí Port Harcourt. Ìyẹn náà ló máa ṣèwádìí gbogbo ilé iṣẹ́ ní Port Harcourt tó mọ̀, tó máa ya fọ́tò ẹ̀, tó máa send ṣe sí wa. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ kú rọ́jú o. Company mélòó ni Ṣèyí Mákindé ní ní Ọ̀yọ́, nìbàdàn? Ẹ̀mí àwọn ọmọ Ọ̀yọ́ ò lè jọ lójú. Ṣé ẹ máa wòran, ẹ̀yin ọmọ Ọ̀yọ́? Ṣé ẹ máa wòran kí ẹlẹ́wọ̀n ní Florida kó dẹ̀ da Ọ̀yọ́ rú? Ní ìdá Amẹ́ríkà rí, ẹ ṣáà gbọ́ bàbá tó pè pé ó ṣẹ̀wọ̀n láti Florida, ó ń wọ́ọ̀kẹ́ ní alábàjọ tó fi ń lo gbogbo nǹkan pẹ̀lú ìgbójú ìgbójú. Kò sẹ́ni tó máa wọ́ọ̀kẹ́ tó máa láàánú. Bí Ṣèyí Mákindé ò ṣe láàánú àwọn ọmọ Ọ̀yọ́, òun náà ò lè rí àánú gbà láṣẹ Olódùmarè. Ìgbẹ̀yìn ẹ̀ máa kóró ojú jógbó lọ kó tó ba nǹkan jẹ́. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin olùgbé Ọ̀yọ́, ẹ dìde. Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ jẹ́ ká gbé sínú memory wa àwọn ọmọ ọdún 2 yẹ kí lójú wọn á ti rí ẹwà wọn tí ẹwà wọn tó kó jáde ní ẹ̀dá oníyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè dìde rìn mọ́. Ká má wàá sọ wípé àwọn ọmọ kéékèèké. Ṣèyí Mákindé dẹ̀ lè jáde síta pé òun ṣe press conference, ó ń declare curfew, ó ń support àwọn Fúlàní, ó ń support àwọn Bòròró, ó ń support Miyetti Allah. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀dẹ̀ ń wòran. Ẹ képe tí Ṣèyí Mákindé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àníkẹ́ bá wa withdraw security yẹ, ẹ bá wa withdraw security ẹ. Bó bá lè jù, ẹ declare state of emergency. Àwọn ọmọ yẹn ò gbẹ́dọ̀ gbé sínú igbó, wọn à ń gbẹ́dọ̀ gbé sínú igbó àwọn ọmọ ọdún 2. Ẹ dákun, ẹ dábọ̀. Ẹ Ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde. Ẹ jẹ́ kí Ṣèyí Mákindé mọ orú n tán pè ní obìnrin. Ẹ jẹ́ kó mọ nǹkan tán pè lẹ́yìn ìyá. Ẹ̀yin wòlíì ní Ìbàdàn, ní Ọ̀yọ́ State, ẹni Ṣèyí Mákindé lọ́lọ́run yàn, ṣé ká sọ pé Ọlọ́run fìyà jẹ yín ni? Mo mọ wòlíì kan tó wà lára àwọn àgbà wòlíì ni mí ní dárúkọ, tó ní Ṣèyí Mákindé lọ́lọ́run sọ pé ó máa lò. Ṣé Ọlọ́run ló ń lò ló ní kó máa ṣe ohun tó ń ṣe yìí? Ṣé Ọlọ́run ló ń lò ó? Ẹni tí ó ran ìran Ọ̀yọ́ lọ́wọ́, Ṣèyí Mákindé sọ pé rárá, kò gbọdọ̀ wọlé. Ó dẹ̀ ó ń gbé nínú AC, àwọn ọmọ títẹ̀ wà nílùú òyìnbó, ìyàwó títẹ̀ wà nínú AC, ìyàwó oníyàwó wà nínú igbó tóun àtejò jọ ń sùn, ọmọ ọlọ́mọ wà nínú igbó tí òjò ń rọ̀ lé lórí, tí òòrùn ń pa, tó jẹ́ pé òun àtejò náà jọ ń kìsì ara wọn. Ẹ̀yin àgbààgbà Ọ̀yọ́, àgbààgbà ilẹ̀ Yorùbá, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé agbára Ṣèyí Mákindé wájú títí yín lọ ni? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀mí àwọn ọmọ yẹn jẹ ìran Yorùbá ló. Ìyá kan pè mí lẹ́nu, ó dẹ̀ ń bú sẹ́kún. Ó ní tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn, tó bá jẹ́ pé àwọn ọmọ òun ni, òun á ti kú, òun á ti para òun. Àwa tá a wà nínú gbòòrò gan àti ìgbádùn, ká má wàá sọ pé àwọn tán jí gbé, tán kó wọnú igbó. Ọ̀dájú gómìnà Ṣèyí Mákindé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀dájú gómìnà Ṣèyí Mákindé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ̀yin àgbààgbà Ọ̀yọ́, àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa pé bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ọ̀ọ́, it is Abiodun, not Ṣèyí. Be careful of what kìnìún kankan. Ṣèyí has always enter America. She has working for oil company in textile. Oh, ẹ̀yin lẹ tún sọ yẹ o. Bàbá tó wá sọ pé ó ṣẹ̀wọ̀n lamẹ́ríkà ńkọ́? It is Abiodun, not be Ṣèyí. Okay, ẹ dákun, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa tètè wá nǹkan kan ṣe sí kí àlàbòrùn kó tó di ẹ̀wù mọ́ wa lọ́wọ́. Adára fún wa, ojú òní tiwa o. Àwọn ọmọ yẹn máa dé bá wa láyọ̀ àtàlàáfíà. Ṣe gbọ́ mi, bọ́dà mi? Ẹni it is Abiodun, not Ṣèyí, but bàbá yìí ní òun ní fídíò ẹ̀ lọ́wọ́. Florida ní ẹ̀yìn ní textile ló ń gbé. Nígbà tó dẹ̀ ti di gómìnà, kò dé Amẹ́ríkà rí. Ṣe gbọ́ mi? Ẹ̀yin ẹ mú ẹ̀ yìí pé Abíọ́dún ni, ṣèbí ó náà ń jẹ́ Abíọ́dún. Abẹ́ ẹ̀ gbọ́ ni, Ṣèyí Abíọ́dún, ṣe ẹ̀ gbọ́ pé ó ń jẹ́ Abíọ́dún ni? Ẹ́ ìyẹ́ wà lógún jù. Ẹni bá ti ṣọ̀tẹ̀ Sunday Igboho, àṣírí wọn máa tú ni. Ẹ má jẹ́ ó jẹ́ pé ìgbà tó bá jẹ́ ìwà ìjà, wàhálà ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin olóṣèlú lẹ́ẹ̀mọ̀ declare state of emergency. Eléyìí tó ṣẹlẹ̀ yóò kú ó ju ìjà ní olóṣèlú lọ. Ọjọ́ ọ̀la Yorùbá ló wà nínú igbó táwọn Fúlàní kó nípa pẹ́mọ́ra yìí. Ṣé agbára Ṣèyí Mákindé wájú títí yín lọ ni? Ẹ̀yin bàbá Tinubu, ẹ wá wo ìgbé ayé táwọn ọmọ yóò ti máa gbé, ìyà tán ti máa jẹ, àdójúkọ wọn. Ṣèyí Mákindé máa bọ̀yọ́ jẹ́. Àṣé o ti ṣẹ̀wọ̀n rí? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ, wọ́n ló ti ṣẹ̀wọ̀n rí ní Florida. Àṣé ẹlẹ́wọ̀n ní Ṣèyí Mákindé. Wọ́n ló wọ́ kiri. Ṣé lóòótọ́ ni? Àwọn bàbá tó sọ̀rọ̀ yìí ò lè parọ́ mọ́. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dìde. Ẹ má jẹ́ kó dìgbà tí Ṣèyí Mákindé bá ba Ọ̀yọ́ jẹ́. Ẹ̀yin àgbààgbà Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin ọ̀dọ́ Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin tògbómọ̀ṣọ́, Ajílété, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣé bẹ́ẹ̀ náà lẹ̀rù Ṣèyí Mákindé ń bà yín tó?
Ẹ dìde o, kí Ṣèyí Mákindé tó kojú gbogbo Ọ̀yọ́ sí òrùn alẹ́. Àṣẹlẹ́wọ̀n lọ̀gá yín, ṣé lóòótọ́ ni? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ló wọ́ọ̀kì l'Amẹ́ríkà náà máa mú ẹ̀rí náà pé kò lọ sí Amẹ́ríkà, ìrìn àjò ẹ̀ kọjá yín London, France, nígbà tó jẹ́ wípé Amẹ́ríkà dídí àìgbẹ́dọ̀ má wọ̀ fún òun ló fi ń wùwà bí ọ̀dájú. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ọmọ Yorùbá, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, bí ẹ̀yin abiyamọ jọ̀wọ́n àná ṣe máa ń ṣe, ẹ bá wa tètè ṣe é lórí Ṣèyí Mákindé.
Gómìnà Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ torí Elédùmarè, mo fẹ́ bẹ̀ yín ní wákàtí tí ẹ bá fún mi lésì, máa fẹ́ kẹ́yìn èèyàn bẹ̀kẹ́ bá mi ṣe fídíò yìí o. Tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá fún mi lésì ọ̀rọ̀ tí ń fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, ah, gómìnà yìí, ọmọ àlè ilẹ̀ Yorùbá ní owó ń ṣe Yorùbá o. Ṣókí lọ́bẹ̀ oge ní fọ́nrán tí mò ń ṣe lọ́wọ́ yìí. Mo dẹ̀ bẹ̀ yín tẹ́ ẹ máa wo fọ́nrán yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín. Ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ Ṣèyí Mákindé. Ẹni tó bá lè bá mi tag ẹ, bá mi tag ẹ. Màá fẹ́ kó gbé mi lọ sí ilé ẹjọ́ pẹ̀lú fídíò tí mò ń ṣe yìí. Èmi fúnra mi á tó tọ́jú ẹ̀ kó má bàa sọnù, nítorí pé wàá gbé mi délé ẹjọ́, màá mú fídíò ẹ̀ tó ṣe, màá gbé síta, màá wá gbé tèmi síta. Á wàá jọ máa béèrè ìbéèrè lọ́wọ́ wa. Ó lójú ẹni tẹ́ lè fìyà jẹ nílùú Nàìjíríà bí irú àwa kọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìbéèrè tí mò ń béèrè yìí, ẹ gbọ́dọ̀ dá mi lóhùn ẹ̀. Ẹ má jò pẹ́, ẹ má jò jìnnà. Ẹ gbọ́dọ̀ bọ́ síta kẹ́ ẹ tún fídíò míì ṣe, kẹ́ ẹ fi fún mi lésì ọ̀rọ̀ yìí. Ibi tí ó wà nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà wípé ká kó màálù lọ sóko èèyàn, ká pa ẹni tá bá bá lóko tó bá sọ̀rọ̀, ká kó màálù lọ sóko ẹ̀, ká fi jẹ oko ẹ̀ dànù, ká ba gbogbo nǹkan ẹ̀ jẹ́. Àfẹ́mọ́bi tó ti rówó. Tó bá sọ̀rọ̀ pé a kó màálù wá sóko òun, ká gé apá ẹ̀kan sílẹ̀, ká sọ́dọ̀ alápá kan. Gbogbo àwọn tí wọ́n ti sọ di aláàbọ̀ ara láti bí ọdún 4 5 sẹ́yìn, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, mélòó nínú wọn lẹ ti fi sí orí kíná tí ń pè é lórí àkáǹtì yín tẹ̀ ń fún lówó lóṣooṣù? Ẹ ì ṣe èèyàn gidi. Orú yín yóò yẹ láwùjọ. Àwọn èèyàn náà jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wuyo, ó ti lé lóṣù báyìí tán ti wà ń bẹ̀. Ẹ tẹ̀ lé bọ́ síta, kẹ lanu yín, kẹ sọ orú ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín bí ìgbà tó ẹ̀rọ ń jáde nínú gọ́tà ni. Ẹ tó kó ń bẹ́ẹ̀, ẹ rí tí wọ́n fojú yín rí nínú ìlú. Irú yín lẹ máa ń kó lórí ipò tẹ́ lè rìn láàrin ìlú nítorí ìwàkiwà ara yín. Mo rí fídíò kan lọ́sàn-án yìí, ó lè ti tó bí ọjọ́ 2 àbí 3 tí fídíò yìí ti jáde, ṣùgbọ́n mo rí fídíò yẹn, ó bà ọ̀tá mi nínú jẹ́ díẹ̀, nítorí pé ibi tí ó bá yẹ ká ti bá ọgbọ́n, tó bá jẹ́ pé àgọ̀ lèèyàn bá pàdé ńbẹ̀, àwọn bàbá wa ní a máa dùn yàn, á dùn yàn wọra. Mi ò ní sọ́ọ̀rì láti sọ ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, mi ì dẹ̀ fẹ́ mọ nǹkan tó fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ. Màá rántí orin Òṣùpá kan, ó ní ìjọba ó lágbára ju gbogbo èèyàn lọ, lẹ́yìn Ọlọ́run ìjọba ló kàn. Ṣùgbọ́n tó wá lọ ó bọ̀, ó ní kíjọba náà tó wá ṣọ́ra o, nítorí pé yóò lọ títí, torí bó gbọ́n bí ifá, bó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ọjọ́ ọjọ́ kan bọ̀ tílẹ̀ máa di ọ̀gá lé ìwà alágbára lórí, tó jẹ́ pé inú ilẹ̀ ni wàá wọ̀, tí wọ́n á da ìpè bò ẹ́, bó ṣe òun kò lówó tó, bó ṣe òun kò lọ́lá tó. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ ẹnjìnìà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ah, Ó ṣẹ̀ wá ń yé wa gbangba gbangba wípé ọ̀tá Yorùbá ń gbogbo yín jẹ́. Gómìnà Ọ̀yọ́, ọ̀tá Yorùbá òun ni ọ̀rọ̀ tí n fẹ́ sọ yẹ̀yìn méjì mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí bá. Ṣùgbọ́n màá kọ́kọ́ yọjú ti gómìnà Ọ̀yọ́ yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹ̀ ń ṣọ̀rọ̀ aráàlú, ọ̀tá aráàlú lẹ̀ ń ṣe. Nítorí pé èmi náà ní dárúkọ, torí gómìnà yóò dárúkọ. Ó lóun gbọ́ pé àwọn èèyàn kan lọ, ó lọ ń disturb peace àwọn èèyàn nínú oko, kò tẹ̀ nídìí kan tá à ń fi Gẹ̀ẹ́sì ṣe, pé ẹni ẹ lọ ń da àwọn èèyàn láàmú, ó lọ ń domi àlàáfíà àwọn láàmú níbi tán jókòó sí tán ti ń ṣiṣẹ́. Ó sì jẹ́ kó yé wa wípé ó wà nínú ìwé òfin ilẹ̀ ti ìlú Nàìjíríà wípé oníkálukú ló lè gbé ìlú àbí ló lè ṣe nǹkan kan tọ̀. Ó tiẹ̀ dá bẹ́ ṣe kó ti bẹ́ ṣe lọ́ mú ọ̀rọ̀ yẹn wá nínú ìwé òfin ti ìlú Nàìjíríà yẹn, ó dà bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ torí Elédùmarè, mo fẹ́ bẹ̀ yín ní wákàtí tí ẹ bá fún mi lésì, máa fẹ́ kẹ́yìn èèyàn bẹ̀kẹ́ bá mi ṣe fídíò yìí o. Tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá fún mi lésì ọ̀rọ̀ tí n fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, gómìnà yìí ọmọ àlè ilẹ̀ Yorùbá ní òun ṣe Yorùbá o. Mi ò yọ sọ, o lè lo Interpol Canada mo wà, Ọ̀túnba Jamiu lórúkọ mi. O kì í ṣọmọ kọ́lẹ̀ Yorùbá, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni ẹ́. Àwọn tó bí ẹ lọ́yọ̀ọ́, wọ́n fi okó jóná, wọ́n fòbò jóná ni. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lésì tí mò ń béèrè yìí o, ọ̀rọ̀ tí mò ń béèrè yìí, tí o bá mú èsì ẹ̀ wá kí n rí èsì ẹ̀, o kì í ṣọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n bí ẹ tó gbóyún ẹ wá ni. Àkọ́kọ́ ìbéèrè mi nìyí: nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà, ibo ló wà ń bẹ̀ wípé ká ká olóko mọ́ oko, ká gé ọwọ́ ẹ̀ dànù, tí ó fi ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láti bí ọdún 4 5 sẹ́yìn tí o ò rí nǹkan kan ṣe sí? Ó wà nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà, òun ló ṣe rí nǹkan kan ṣe sí wípé wọ́n lè géèyàn lọ́wọ́, wọ́n lè géèyàn lápá, wọ́n lè pààyàn. Ó wà nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà. Òun ló jẹ́ pé nípínlẹ̀ Ọ̀yọ́ àìmọye ẹ̀mí ló ti sọnù. Dr. Aborode lọ, ó bọ́ta kó o ṣe fídíò rú ètò ṣe yìí, èyí ṣọmọ Yorùbá gidi o. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọkọ olóyún wọ́n pàdánù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń bọ́ àwọn èèyàn tí wọ́n ní ẹbí, tí wọ́n ní ará, wọ́n pàdánù ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó bọ́ta kó o ṣe orú fídíò tó ṣe yìí kí n rí fọ́nrán yìí ń ta. Mo fẹ́ kó o bá mi mú wá nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà wípé a lè kó màálù dé orí oko èèyàn, ká fi màálù ká fi jẹ gbogbo oko ẹ̀, gbogbo nǹkan tó gbìn, gbogbo nǹkan ọ̀gbìn ẹ̀. Ìbá lọ yá owó ní báǹkì, ìbá jẹ́ owó gbọ́múlé láńtà ló lọ gbà tó fi dá oko, tó ń wòye pé kóun jẹ èrè ní ibi iṣẹ́ tóun ṣe yòó, ńgbà tóun bá kó èrè yìí tóun kó lọ ọjà tóun lọ tà á, òun á dá owó olówó padà, tí wọ́n sì kó màálù débẹ̀ tán fi jẹ gbogbo ẹ̀. Ṣé ibi tó wà nínú ìwé òfin nílùú Nàìjíríà? Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa jù síta. Tí ẹ bá rí àwọn ìbéèrè yìí dáhùn, ọmọ àlè ní yóò ẹ ṣọmọ kan lẹ̀ Yorùbá.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ ò lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o.
Ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé, Àbíkẹ́ fìdílé kan, kalẹ̀ rẹ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.